Bọ̀dá wa, àǹtí wa, ẹ ti sọ tiyín tán, ẹ jẹ́ kí èmi náà sọ tèmi náà. Tẹ́ ẹ bá tiẹ̀ gbọ́ lẹ́nu mi, mo mọ̀ pé tí n bá rojú ẹnu mi fún olódò, yóò fún mi lẹ́ja jẹ. Ọ̀rẹ́ mi dà mí, ọ̀rẹ́ mi ni o, ìmùlẹ̀ mi, alájọṣe mi, alájọrò mi, alábàágbé mi, ẹni bí ọkàn mi, ó dalẹ̀ mi. Ẹ wá ní kí n foríjìn. Mo ti gbọ́, mo ti gbà, mo ti foríjìn. Ṣùgbọ́n ọ̀rẹ́ kò dìjà, ọ̀rọ̀ ló máa ń dínkù. Sẹ́yìn ó mọ̀ pé ọ̀dàlẹ̀ èèyàn ojoojúmọ́ ayé náà ni ó fi máa jẹ́ ọ̀dàlẹ̀ ni. Wọ́n ní èké ni ó pe léèké ẹ̀jẹ̀ ó kú. Ọ̀dàlẹ̀ náà ni ó pa ọ̀dàlẹ̀ jẹ́ lọ sí mọ̀ràn ọ̀sán gangan. Ọ̀rẹ́ tẹ́ bá bá mulẹ̀ tó bá dà yín, ọ̀dàlẹ̀ ni wọ́n ń perú wọn. Ọ̀dàlẹ̀ èèyàn ló kọ méjì, ọ̀dàlẹ̀ ni wọ́n ń pe o. Ìwọ ọ̀rẹ́ mi, o ò ṣe kẹ́kọ̀ọ́ látara mi. Ọ̀rẹ́ rẹ dalẹ̀ rẹ, ó wá bí ọ̀ pé kó má bínú, ó wá tún dára dé, ó tún dọkàn dé. Ha! Ọ̀yọ́ ló wà o. Ó mọ̀ pé ọ̀dàlẹ̀ náà lọ̀dàlẹ̀ ó máa jẹ́. Ọ̀dàlẹ̀ dà gẹ́gẹ́ bí májèlé. Májèlé tó ń wò yẹn, wọ́n ń pè nǹkan kan ní expiring date lára oògùn. Tí oògùn bá expire, téèyàn bá lò, ṣé yóò ṣiṣẹ́ àbí kò ní ṣiṣẹ́? Kò ní ṣiṣẹ́. Ṣùgbọ́n tó bá lo májèlé, despite pé májèlé ti expire tó, májèlé ó sì tó ṣekú pa ọ́ náà ni. Ó túmọ̀ sí pé ọ̀dàlẹ̀ èèyàn bọ́lọ̀ ń ṣe dá nìyẹn. Ọ̀dàlẹ̀ dà gẹ́gẹ́ bí ẹkùn tí wọ́n dá ti ìkookò. Wọ́n wá fi àwọn ìgalà, àwọn ehoro, wọ́n fi jíǹkí wọn nínú igbó. Dákun mi, kí ni ẹkùn fẹ́ jẹ? Kí ni kìnìún fẹ́ jẹ? Kí ni ìkookò fẹ́ jẹ? Àwọn ẹranko kéékèèké tó wà lábẹ́ wọn náà ni wọ́n jẹ. Gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Wo ìwọ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ ò sì mọ́ mo bá kùn mulẹ̀. Ọ̀rẹ́ rẹ tó ti dà ọ́ rí, tó bá finú tán, yóò tún tún ọ dà padà. Torí pé b'Elédùmarè ṣe dá ọ̀dàlẹ̀ nu, ọ̀dàlẹ̀ yẹn kò ní sẹ́ méjì ju kó ṣe kíni, kó dalẹ̀ rẹ lọ. Tọ́rẹ́ rẹ bá ti dalẹ̀ rẹ lẹ́ẹ̀kan, tán bá bí ọ pé kó foríjìn, foríjìn, ṣùgbọ́n má finú tán mọ́, má fi ọkàn tán mọ́. Torí pé tó bá dọ̀ lákọ̀ọ́kọ́, yóò tún tún ọ dà padà. Wọ́n ní ẹ̀ẹ̀kan, òun ni atanidó mọ́ tán ní mọ́. Tó bá ti tàn ọ́ lẹ́ẹ̀kan tó parọ́ fún ọ, ọmọ ìyá mi ṣe kíni, kó kúrò lọ́dọ̀ rẹ̀. Olóòótọ́ sọ tiẹ̀, mo dákẹ́ ná.